Wá bá mi ṣàdúrà ní ṣókí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí nínú ilé yín, nínú ayé àwọn ọmọ yín. Amen. And so shall it be in the name of God the Father, and of God the Son, and of God the Holy Spirit. In Jesus' mighty name we have prayed. Ó yẹ bá mi nawọ́ ọ̀tún yín sí ilé yẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí nínú ayé wọn. Begin to prophesy into their life. Wípé òkò pẹ̀tùká yóò ní dá sí àárín wọn. Ọmọ ò ní kú mọ́ wọn lójú. Wọn ò ní bá àbíkú ọmọ. Àbíkú èwe, àbíkú àgbà ò ní jẹ́ tiwọn. Wọ́n á gbé pọ̀ nínú ìrẹ́pọ̀ títí láíláí. Ayé ò ní tú wọn ká. Ọkùnrin àjòjì, obìnrin àjòjì, wọn ò ní ráyè láàárín wọn. Àwọn ọmọge oníkáyà máa ń tá ò ní ráyè láàárín wọn. Àwọn ní ọdẹ 2K,